Ṣẹ́rí pé àbúrò, ṣẹ́rí pé bọ̀bọ̀ ó ti kó tó Ṣọlá pẹ̀lú wọn.
Kí ló jẹ́ kí n ti ní?
Nọ́mbà ẹ̀kú ń bẹ̀ yẹn jọ.
Iṣẹ́ àmà lọ bẹ̀ wọ́n pa. Iṣẹ́ àmà lọ bẹ̀ wọ́n. Lẹ́nu sọ̀rọ̀ ta ló kámẹ́rà ṣé ò sí? Mẹ́ta fi kámẹ́rà. Ẹ́
Iṣẹ́ máa lọ bẹ̀ wọ́n, iṣẹ́ máa lọ ní.
Wọ́n á nà ṣe.
Ẹ́ ẹ́ kó sẹ́yìn mọ̀ lọ́sọ̀ àwọn inú àwọn iṣẹ́ àmà lọ. Alẹ́ àwọn èèyàn máa kó àwọn bí epo àti.
Ó sì máa wà mọ́ ẹ̀kọ́ ọkọ máa wà mọ́ mo ti pé lọ́mọ ọkọ máa wà mọ́.
Oṣù ẹ̀ tó bá pa àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ní fẹ́ wá.
Padà báyìí kọ́ padà wọ́n gbọ́. Wàláì wọ́n gbọ́ kí ló fẹ́ fún un kí ló fẹ́ jẹ iṣẹ́ ẹ̀wọ̀ṣẹ́.
Àwọn ọlọ́pàá ní wá.
Ẹ̀wọ̀ṣẹ́. Ayé rẹ̀ àwọn èèyàn kí ló fẹ́ jẹ Indomie wo mélòó ló Indomie wèrè wo? Ayẹ̀kọ́njẹ gidi ni. Ayẹ̀kọ́njẹ gidi ni wọ́n máa ń kó lọ báyìí. Àwọn afọ ló pọ̀ jù ń bẹ, àwọn ará afọ ló pọ̀ jù. Àwọn ọmọ aláṣẹ ló máa wá ṣe kiri báyìí. Ará afọ ló pọ̀ jù ń bẹ.
Yes.
Ẹ ṣe bàbá mi. Ẹ kúrò ẹ̀yin ọmọ yìí wọ́n mú. Ẹ ṣe o.
Ọlọ́pàá wò wọ́n lè dá sí inú wọn ká tó máa.
Ẹdun.